Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará ilé. Ní báyìí, a máa kọjá lọ sí abala eléyìí tí a ó fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní tí a pè ní abala bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àwọn àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa nínú yàrá agbára láti máa pẹ̀kẹ́lu kókó eléyìí tí a mú wá fún ìjíròrò ti tòní. Bẹ́ẹ̀ ni, àlejò wa alẹ́nulọ́rọ̀ láwùjọ ni wọ́n. Bákan náà ni wọ́n sì jẹ́ olùwòye àwọn ìṣẹ̀lẹ̀ àwùjọ. Wọ́n sì jẹ́ ẹni tó ní ìmọ̀ nípa ètò ọ̀rọ̀ ààbò. Bẹ́ẹ̀ ni, orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Sunday Babalọ́lá. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣe, atọ́kùn.
Ẹ káàbọ̀, àlejò wa. Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà ni.
Ẹ ṣeun.
Ṣé àlàáfíà náà la bá yín náà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kú iṣẹ́ ìlú.
Ẹ ṣeun.
Bákan náà, mo kí gbogbo ẹ̀yin aráalé. Wọ́n ní tí a bá rí ẹni tó tójọ́ 2 tójọ́ 3, ẹ kú àti là kíra wa. Ẹ kú dédé àkókò yìí. Ẹ kú bí ìlú ṣe rí.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin aráalé, ohun tí a fẹ́ pẹ̀kẹ́lù lónìí ó ní ṣe pẹ̀lú ètò ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá bí àjọ àwọn tó ń rí sí ètò ààbò tí wọ́n sì tún jẹ́ òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn Department of State Security, bí wọ́n ti fi ọ̀rọ̀ léde o pé gbogbo bí ọ̀rọ̀ ètò ààbò ṣe ń lọ yìí, pé àwọn ìpínlẹ̀ méjì kan, ìyẹn ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Kogi, ni wọ́n gbọ́dọ̀ ṣọ́ra ṣe o, tí wọ́n sì gbọ́dọ̀ ṣe ojúlalákàn fi ṣọ́rí láti rí wípé àwọn àtọ̀húnrìnwá tó jẹ́ àwọn jàǹdùkú tí wọ́n sì jẹ́ agbésùmọ̀mí, kí wọ́n má ṣe àkọlù ní àwọn ìpínlẹ̀ méjì ọ̀hún. Eléyìí ni a fẹ́ máa pẹ̀kẹ́lù lónìí. Ìhà wo ni àwọn ìjọba ìpínlẹ̀ méjì wọ̀nyí ni wọ́n ti kọ sí ìfiléde látọ̀dọ̀ àjọ DSS, àti pé báwo ni ìfiléde yìí yóò ti ṣe dá ìpayà bá àwọn agbègbè tí wọ́n ti sọ pé ó ṣeé ṣe kí àwọn àkọlù wọ̀nyí wáyé? Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ní àwọn agbègbè tí wọ́n dárúkọ yìí láti rí ìlú Ọ̀wọ̀. Bákan náà ni a tún rí àwọn ìhà tó ní ṣe pẹ̀lú Àkókó. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, a rí i pé àwọn ìkọlù kọ̀ọ̀kan ti wáyé ní àwọn ìgbà kan rí tó sì mú ẹ̀mí dání lọ́pọ̀lọpọ̀. Àlejò wa, ìfiléde láti ọ̀dọ̀ àjọ DSS fún ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Kogi pé kí wọ́n ṣe ojúlalákàn fi ṣọ́rí o, pé ìgbésùmọ̀mí àwọn ará òkè ọ̀hún pé ó ṣeé ṣe kó wáyé ní àwọn ìpínlẹ̀ méjì ọ̀hún. Ṣé a lè gbà á gbọ́ àbí báwo ni?
Ẹ ṣe, atọ́kùn. Bákan náà, mo kí ẹ̀yin aráalé lẹ́ẹ̀kan sí i. Ṣé rí ìfiléde gẹ́gẹ́ bí ẹ ṣe pè é tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo tí wọ́n fi léde. Màá kọ́kọ́ fẹ́ yànnàná ẹ̀ ní àkọ́kọ́ ná pé kó yé wa, torí tí a bá ń sọ̀rọ̀ pé èèyàn jẹ́ onímọ̀ nípa ètò ààbò, ó yẹ kí n lè yànnàná ẹ̀ pé ìfiléde yẹn kì í ṣe ìfiléde tí ó wà fún public.
Kì í ṣe
Fún àwọn ará ìlú.
Àṣìṣe òun ni jíjáde yẹn. Òòrèkóòrè òun ló ti máa ń wáyé ní àárín àwọn àjọ elétò ààbò tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Nípa àṣìṣe kan òun leléyìí fi jáde tó fi wá lu jáde.
tó fi lu jáde sí gbòòrò.
So nǹkan tí wọ́n ń ṣe lóòrèkóòrè ni. Ṣé rí, tí a bá ń sọ̀rọ̀ nípa ìfi etílélẹ̀ àbí ìfimúfínlẹ̀ tá a mọ̀ sí intelligent gathering. So bẹ́ẹ̀ náà là ń pè nǹkan kan ní intelligent sharing. So à ń pín láàrin. Ṣé mo tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò, àjọ àwọn elétò ààbò ó pín sóríṣiríṣi, ṣùgbọ́n ní àkópapọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Àjọ ọlọ́pàá wà, àjọ ológun wà. Ológun tí mò ń sọ yìí, tí àwọn ológun, ó kún ológun tá a ní papọ̀ torí omi ni o, torí ilẹ̀ ni o, àti torí òfurufú. So àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti DSS wà. A tún ní àwọn kan tá à ń pè ní National Intelligence Agencies, NIA. So a ní custom, a ní Nigerian Civil Defence tí a mọ̀ sí ààbò ara ẹni làbò àrùn. So àwọn tí kíní wà ń bẹ̀, tí road safety wà ń bẹ̀. Gbogbo àwọn àjọ yìí, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Láàrin ara wọn náà ni wọ́n ti ń fi àwọn ìfiléde Láàrin ara wọn pé báyìí ni kò rí, Láàrin ara wọn.
Ìfitónilétí láàrin ara wọn.
So eléyìí tí wọ́n wá fi léde, tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti ìpínlẹ̀ Ondo fi léde, kì í ṣe aráàlú ni wọ́n fi léde fún. Àjọ ológun ti 32 Artillery tó wà nílùú Àkúrẹ́.
Ni wọ́n fi léde fún.
Àmọ́ nípa àṣìṣe kan tàbómi, ó jáde síta. Ṣèyí ló mú kí ìpayà kó ṣẹlẹ̀, ètò jù bẹ́ẹ̀ lọ tí ń ṣẹlẹ̀ láàrin ara wọn tí wọ́n sì ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, tá a bá sọ pé intelligent gathering, kí n máa fẹ́ pín sọ́nà mẹ́rin. Ọ̀nà àkọ́kọ́ ń bẹ̀, à ń pè kan ní criminal intelligence analysis. Ìyẹn ń ṣẹlẹ̀, wọ́n ń pín láàrin ara wọn, báyìí la ṣe rí ní àwọn àkókò kan báyìí, tí a bá ṣe nǹkan báyìí, tá a bá gbé ìgbésẹ̀ báyìí, tí ìjọba bá gbé bákan náà ni wọ́n ìyẹn tó àwọn aláṣẹ ìjọba wọ́n ń kárí wọn o. Ó ṣeé ṣe kó má jẹ́ pé àtọ̀dọ̀ àwọn agbófinró gan ló ti lu jáde, torí ìfitónilétí wọ́n gbọ́dọ̀ fi tó àwọn tí wọ́n wà ní ipò àṣẹ nípínlẹ̀ tí ó kàn yín létí. So àmọ̀nà tó ti jáde ńbẹ̀, kì í tiẹ̀ ṣe yẹn náà la fẹ́ sọ ná, ó ti jáde, ó ti jáde ná. So wọ́n á fẹ́ sọ pé tí ẹ bá mú, tá a bá múra sí nǹkan báyìí, tó bá máa tó bá nǹkan bá ń lọ báyìí, nǹkan báyìí lè ṣẹlẹ̀ lákòókò tó bá yẹ, tàbí irú ìwà báyìí òun la lè rí ní báyìí, bí nǹkan ṣe ń lọ níbí báyìí, ìwà ọ̀daràn ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní àyíká tí a wà yìí. Ìkan nìyẹn. Ìkejì ń bẹ, à ń pè ìyẹn ní strategic intelligence gathering. Wọ́n á wò pé kíní ó ti ṣẹlẹ̀, kí wá làwọn ìgbésẹ̀ tá a máa gbé tó lè fòpin sí àwọn kíní. Wọ́n á so ìfitónilétí láàrin ara wọn náà. Ṣe mọ̀ pé iṣẹ́ olúkálùkù, òfin ó pin. Bófin ṣe tún wá pin náà, wọ́n tún gbọ́dọ̀ tún ṣiṣẹ́ yẹn papọ̀ ni. Tí àjọ ẹ̀ṣọ́ ojú pópó tí wọ́n bá wà níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ wọn lójú pópó, kí wọ́n wo ìwé ọkọ̀, ẹ̀yà ara ọkọ̀, gbogbo ẹ̀ kó pé.
Láísẹ̀nsì awakọ̀.
So tí wọ́n bá rí ẹni tó gbé oògùn olóró ń bẹ̀, ìbáṣepọ̀ tó wà láàrin wọn, ó gbọ́dọ̀ pé kí wọ́n fi ìtónilétí yẹn tó àwọn tí wọ́n wà ní ẹ̀ka ìlétí.
Ìpínlẹ̀ yẹn.
Ẹni tí wọ́n bá múrú ẹni bẹ́ẹ̀, àwọn NDLEA òun ni wọ́n á lò. So wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn papọ̀ ni. So ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, à ń pè yẹn ní tactical intelligence gathering. Ṣe rí yẹn, ó ní í ṣe pẹ̀lú pé tí wọ́n bá fimú fínlẹ̀ pé àwọn nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, irú ìwà ọ̀daràn báyìí ló ń ṣẹlẹ̀, àwọn tí wọ́n wà nígbọnnu ètò àṣẹ, wọ́n á sọ fún wọn pé tẹ́ ẹ bá fẹ́ kí kinní kó dáwọ́ dúró, a gbọ́dọ̀ ṣe àwọn òfin báyìí, ká ṣe àwọn àtúnṣe sáwọn òfin wa báyìí, and then a tún gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ báyìí fún àwọn elétò ààbò. Eléyìí tó wá jáde, category tí mo fẹ́ sọ gbẹ̀yìn, òun ló wà, òun ni à ń pè ní counter terrorism intelligence. Òun lélẹ́yìí tó ṣẹlẹ̀. So tó bá ṣe ìfimúfínlẹ̀ yẹn, bí wọ́n ṣe gbọ́dọ̀ gbójú agan sí ibi báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí la gbọ́, nǹkan tó ṣẹlẹ̀ ní a gbọ́ pé láwọn hotspots ńlá lè pé irú Oyin Àkókó, Èrètí Àkókó
bí wọ́n ṣe gbọ́dọ̀ gbójú agan.
Àpèrìtì.
tí wọ́n sọ ní
Bẹ́ẹ̀, nínú ìròyìn.
àríwá ìlà oòrùn
ìpínlẹ̀ Ondo.
Ìpínlẹ̀
ìpínlẹ̀ Ondo báyìí sìn, àwọn hotspots ní ìfimúfínlẹ̀ wọn tí wọ́n rí nìyẹn. So wọ́n dẹ̀ rí pé iṣẹ́ kìí ṣiṣẹ́ tí àjọ agbófinró kan ó lè dá ṣe, tó fi mọ́ àwọn road safety, àwọn tí immigration, tá a mọ̀ pé iṣẹ́ tiwọn, bóyá àwọn tó jẹ́ pé kínní, torí tá a bá ń sọ aláwọn kan military, aláwọn kan paramilitary, but tún gbogbo ẹ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. So gbogbo wọn ni wọ́n ṣe ìfitónilétí tí wọ́n sọ fún, bó tiẹ̀ jẹ́ pé ó lu jáde. So òótọ́ wà ń bẹ̀, òótọ́ wà ń bẹ̀. Tí ò bá ti sí pé wọ́n dáná, èéfín ò lè rú.
Kò lè rú.
So iṣẹ́ tí a dẹ̀ mọ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ sínú ṣe rí, State Department of State Security àti National Intelligence Agency, NIA, ó dàbí ìbejì. Iṣẹ́ wọn jọ ìfimúfínlẹ̀, ìfitónilétí fún àwọn ẹ̀ka agbófinró tó kù, òun níṣẹ́ wọn. Ìyàtọ̀ ààlà tí wọ́n wá pa sáàrin wọn, kì í ṣe pé ààlà yẹn pé ẹnìkan ò lè ṣiṣẹ́ ẹnìkan o, kí ètò ààbò kó ṣáà máa dojú délẹ̀ ni. Àmọ́ wọ́n á sọ pé oko ń jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá.
kó má làálàá.
Àwọn àjọ DSS, ìfimúfínlẹ̀ lábẹ́lé òun ni tiwọn.
Ní tiwọn.
NIA, ìfimúfínlẹ̀. Ṣé mo ta bá ń sọ̀rọ̀ bóyá bó orílẹ̀-èdè wa ṣe wà yìí, a ní kàńtà pẹ̀lú orílẹ̀-èdè kan, wọ́n wá fẹ́ wá dojúkọ wá.
Iṣẹ́ àwọn NIA òun ni láti fimú fúnlẹ̀
lórí tó ní ṣe pẹ̀lú
lórí tó lè ṣẹlẹ̀, ogun àtẹ̀yìnwọlé, àtẹ̀yìnjàlú.
Lórí ti orílẹ̀-èdè míì.
Àmọ́ DSS àwọn wà ní ti inú ilé
Tinú
Tinúlé.
tó lè ṣẹlẹ̀. So tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, òfin gbé kalẹ̀, wọn ò gbọ́dọ̀ bò ó. Kíákíá gbogbo àwọn ẹ̀ka tó bá kàn òun ni wọ́n gbọ́dọ̀ fi tó ní létí.
Ní létí.
Òun ló ń fa ìtónilétí. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, ẹni ṣé a lè sọ pé bóyá òótọ́ wà ńbẹ̀? Òótọ́ ó wà ńbẹ̀. Nítòótọ́, èmi ò ń ṣe agbẹnusọ fún àjọ DSS, àmọ́ nǹkan tá a rí, tá a ṣèwádìí ni nígbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn o, àwọn tí wọ́n jẹ́ olórí ẹ̀ṣọ́ aláàbò nípínlẹ̀ Ondo, irú commissioner of police náà, àwọn náà sọ bẹ́ẹ̀. Ọ̀gá àwọn commandant civil defence,
Wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀.
32.
wọ́n fìdí ẹ̀ múlẹ̀. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún àwọn àjọ ológun 32 artillery, Ndoka, òun náà ti fi pẹ̀lú gbogbo àwọn olórí ẹ̀ṣọ́ aláàbò láti lè gbáradì.
Artillery.
So àwọn tí wọ́n dẹ̀ tún wà ní ìgbọnnu ìṣàkóso ní ìpínlẹ̀ àtàwọn ìpínlẹ̀ tí ó kù, ìpínlẹ̀ Kogi, àwọn kí ìwà tó ṣe ìpínlẹ̀ yẹn nìkan iná ti múra sílẹ̀. Tá a bá wo ìpínlẹ̀ méjì tí a dárúkọ yìí, gbogbo àwọn ìpínlẹ̀ tí wọ́n jẹ́ amúlégbè, amúlétì tí wọ́n sọ lẹ́gbẹ̀ẹ́ lọ́tùn, Tá a bá wo ìpínlẹ̀ méjèèjì, á rí i pé ó tó bí ìpínlẹ̀ 10 sí 11 tó yí àwọn ìpínlẹ̀ ká.
lẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n pọ̀. tó yí wọn ká.
So gbogbo àwọn ìpínlẹ̀ náà ni wọ́n ti gbáradì.
Ẹ ṣeun.
Nínú àwọn ìmúrasílẹ̀ látàrí pé ọ̀rọ̀ ti farahàn báyìí pé ó ṣeé ṣe kí nǹkan báyìí wáyé, àti pé nínú ọ̀rọ̀ tó jáde ni wípé àwọn karambání ènìyàn wọ̀nyí wọ́n fẹ́ wọlé wá sí ìwọ̀ oòrùn, apá ibi tí wọ́n sì fẹ́ gbà láti wọlé nìyí. Ṣé ẹ lérò wípé àwọn ìjọba ìpínlẹ̀, ṣé ẹ lérò wípé wọ́n ní àwọn tó tó láti fi bá àwọn tó wà ní ètò ìgbọ́nu ààbò gẹ́gẹ́ bí DSS àti àwọn ọlọ́pàá àti àwọn, nítorí pé gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò wọ̀nyí kò sí èyí tí okùn tó so ìtàkùn àti agbe rẹ̀, kò sí èyí tókùn rẹ̀ wà lọ́wọ́ gómìnà kankan. Ṣé ẹ lérò wípé iṣẹ́ yóò ṣe jọ́mújọ́mú láàárín àwọn adarí ẹ̀ṣọ́ wọ̀nyí àti àwọn tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ wọ̀nyí?
Ẹ ṣé. Tí a bá ní ká wò ó bí àti ẹ̀yìnwá àti bí òfin ṣe là kalẹ̀, mo ti sọ náà lórí orí ètò rí náà pé gómìnà nípínlẹ̀ kò láṣẹ nígbà tá à ń sọ̀rọ̀ ní mo rántí àpò tá à ń sọ̀rọ̀ ọlọ́pàá
Kò láṣẹ lórí àjọ ọlọ́pàá.
Pé wọn kò ní àṣẹ lórí adarí ọlọ́pàá. Bí ọ̀gbẹ́ni Adébọ̀wálé Lawal tí ó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ondo bó ṣe wà, tí gómìnà wa Honourable Ayédàtiwà tó bá pàṣẹ kan fún un, yàtọ̀ fún ìpèníjà tó wà ńlẹ̀ báyìí tẹ́lẹ̀, tí ò bá gbàṣẹ láti ìlú Àbújá kò ní tẹ̀lé nǹkan tí gómìnà Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, ìfitónilétí náà ó ti dé ọ̀dọ̀ ọ̀gá ológun mẹ́tẹ̀ẹ̀ta l'Àbújá, mẹ́rin gan.
Kò ní lè tẹ̀lé o.
Ọ̀gá ọlọ́pàá ó ti débẹ̀, gbogbo àwọn olórí ẹ̀ṣọ́ pátápátá elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà,
Wọ́n ti mọ̀
Wọ́n ti mọ̀ sí.
gbogbo àwọn ọ̀gá wọn ti bọ́ tí wọ́n dẹ̀ ti sọ fún gbogbo nípínlẹ̀ pátá, olúkálùkù wọn gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀. Nítorí ìdí èyí, ìfọwọ́sowọ́pọ̀ gbọ́dọ̀ wà lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àmọ́ tí a bá fi ṣe tàtẹ̀yìnwá tẹ́lẹ̀, kò rí bẹ́ẹ̀. Eléyìí tí ń ṣe ìdíwọ́, òun ló jẹ́ ká máa pè fún ọlọ́pàá ìpínlẹ̀ àti ọlọ́pàá agbègbè tí a mọ̀ sí community policing, tó jẹ́ pé àwọn tó wà lágbègbè yẹn wọ́n lè ní ìdarí ní orí wọn. Ó jẹ́ kí n sọ nǹkan kan fún yín, mo máa ń sọ fún yín, ṣe rí àwọn tí wọ́n jẹ́ akẹ́tàjàlú yìí, àwọn gangan ní tí wọ́n dúró lé lórí òun ni ìfitónilétí, ìfetísílẹ̀, information yẹn, òun làwọn náà ń ṣiṣẹ́ náà lé lórí. A lè sọ pé ibi tí wọ́n ti wọlé sí wa lára lórílẹ̀‐èdè àtàwọn tí wọ́n ṣe àtọ̀húnrìn wá, ṣé mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n sọ pé wọ́n ti báyìí sìn, ó ti kúrò lọ́rọ̀ àwọn bandit, Boko Haram, àwọn tí ISWAP ni wọ́n pè wọ́n báyìí sí.
ISWAP gan-an pè wọ́n.
Ṣé mọ̀ ó yes, International connection ti wà ń bẹ̀, ó ti
Islamic State of West Africa.
Bẹ́ẹ̀ni.
yàtọ̀ sáwọn ti kìíní. Àmọ́ ó dàbí pé àwọn kùdìẹ̀kudiẹ kan ti wà tẹ́lẹ̀, òun náà fi ni ló fi di pé wọ́n ráàyè wọlé.
Wọlé.
Kó tó di pé wọ́n tiẹ̀ wọlé sórílẹ̀-èdè, òun ló yẹ kí irú ìfimúsílẹ̀, ìfifetísílẹ̀, ìfimúfínlẹ̀ kó ti wà pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, ká tètè gbáradì kó tó di pé wọ́n wọlé sí.
Kó ti wà.
Àmọ́ mi ò lè tún dá àwọn agbófinró wa ní kí n tá bá wo ẹnu bodè wa, báwọn olóyìnbó ṣe máa ń sọ, kí n yá èdè òyìnbó, ó wà porous, porosity of our border.
Ó jẹ́ nǹkan tí ó ń ṣe àkóbá fún wa.
Àìmójútó
Wọ́n fàyè wọ́n fàyè gbà wọlé.
ibi táwọn wọléwọ̀de yẹn ó ti pọ̀ jù. Nísìnyí báyìí tá à ń sọ̀rọ̀ nípa surveillance of the borders, mò ń sọ fún yín pé ṣebí tá a bá sọ pé joint surveillance of the border, tá a bá fi ṣe Ondo àti Èkìtì báyìí sìn, wọn ò ní dúró sí kíní ojú títì tó so ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Èkìtì papọ̀. Ibẹ̀ ni wọ́n dúró sí. Inú igbó tó kù, nǹkan ta ló fẹ́ dúró ńbẹ̀? Àwọn tá a sì ń sọ yìí, wọn ò gba ojú ọ̀nà tá a ti mọ̀ tí surveillance yìí. So ìdí nìyí tá a fi nílò irinṣẹ́ ìgbàlódé eléyìí tó jẹ́ pé tá a bá dúró síbí lójú títì, á sọ fún wa nínú aginjù báyìí n tó ń báyìí níbẹ̀, tá a máa rí níbẹ̀, tá a tètè lè múra sílẹ̀ fún kìíní.
pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ láginjù. Ẹ ṣeun.
So information tí àwọn akẹ́tàjàlú ń lò, òun náà ni àwọn agbófinró náà tún gbọ́dọ̀ lò fimúfínlẹ̀ kó tó di pé ó ṣẹlẹ̀ ní o. Ìyẹn là ń pè ní preventive measure tí wọ́n gbọ́dọ̀ ṣe.
Prevention, ìdènà rẹ̀.
So ìdènà ẹ̀, òun ni ó jẹ́ pé a ti kùnà sẹ́lẹ̀. Ojúṣe tá a ti kùnà sẹ́lẹ̀ nìyẹn. Kò sí pé ẹ wọlé tó ṣẹlẹ̀ ní bí ọdún 2 sẹ́yìn sọdún 3 ní 2022 nípínlẹ̀, wọ́n ti wọlé sí wa lára tán kó tó di pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Ẹ tún wá sọ̀rọ̀ kan tí ẹ ṣe àpò ibi tí wọ́n fẹ́ gbà wọlé sí ìwọ̀ oòrùn bí, tá a bá wò náà pé ní kinní ní àríwá lọ́hùn, ibẹ̀ wọn ò pè ní oríta pé tí mo mì pé headquarter àwọn tá à ń sọ yìí, àmì mi mo pè ní oríta pé báyìí lórí. So tá a bá wá wò ní ìpínlẹ̀ Ondo báyìí nísìn, a ní senatorial district mẹ́ta. Eléyìí tó wà ní Ní ti Àkókó náà, ní ti àríwá, A rí ti àárín gbùngbùn, a rí ti eléyìí tó wà ní Ìwọ̀ ní gúúsù nígbà yẹn.
Àwọ̀ Àkókó lọ́hùn. Àríwá. ìyẹn l'Ákúrẹ́. Gúúsù.
Ṣe rí nípa pé apààlà súnmọ́ra wa, àwọn tí wọ́n wà ní àríwá lọ́hùn, níbi tí ìjọba ìbílẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí ilẹ̀ Àkókó ní, Ọ̀wọ̀ àti Ọ̀sẹ́ tí wọ́n wà, ibẹ̀ àwọn ni wọ́n bá wọn palà lọ́hùn. Ó wá rọrùn fún wọn láti gbabẹ̀ ń wọlé. Kò sọ́nà tí wọ́n fẹ́ lè gbà báyìí tí wọ́n lọ pé wọ́n fẹ́ lọ gba àpọ̀ ẹ̀, pé wọ́n fẹ́ gba Niger Delta wọlé, torí kò sún mọ́ ibẹ̀.
Kò súnmọ́ Ibi.
Òun ló jẹ́ kó dàbí pé bí àwọn olóyìnbó ṣe máa sọ pé ibi tí àwọn agbègbè tí wọ́n dápọ̀ ẹ̀, wọ́n wà vulnerable sí attack yẹn. Kì í ṣe pé bóyá ìran tiwọn àbí ẹ̀yà àti àwọn tó wà ń bẹ̀ àbá àwọn elédè tó wà ń bẹ̀ wọ́n ti ṣẹ̀ wọ́n ti tẹ́lẹ̀, àmọ́ nítorí pé a fẹ́ dojú kọ àwọn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ṣe bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀, wọ́n sún látàríwá látàríwá nígbà tí kí náà ń pè ìjì ìkọjú sí ni tí ó dùn wọ́n, torí ní ẹ̀kọ̀ọ̀kan náà, kì í ṣe gbogbo ìgbà náà ló yẹ ká máa dá àwọn agbófinró wa lẹ́bi. Ó yẹ ká yìn wọ́n pé wọ́n kú iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ṣe rí àgbékalẹ̀ ní tá à ń pè ní ethics iṣẹ́ agbófinró, òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ aráàlú kó mọ̀ pé adìẹ ńlá gùn ìyẹn wọ́n ń ṣiṣẹ́ o.
Agbófinró. Ìyẹn
Tẹ́ bá rà àwọn ìfiléde kan, àwọn fídíò kan tí òfin ò gbà láti máa gbé sórí afẹ́fẹ́, lẹ́yìn ẹnu bíi ọjọ́ 4 sí ọjọ́ 5 sílẹ̀ sí àkókò yìí, àwọn ọmọ ológun àtàwọn òṣìṣẹ́ aláàbò lápapọ̀, wọ́n gbìyànjú sí àwọn tí akẹ́tàjàlú yìí, pàápàá jùlọ ní àwọn ní àríwá.
Àríwá. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ àlejò wa.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Àlejò wa, a dúpẹ́ fún àwọn ìdáhùn yín lẹ́ẹ̀kan sí. Gbogbo wa náà la mọ̀ wípé láláìsí wípé opó ní ìdí kan, obìnrin òun déédéé jẹ́ kúmólú, gẹ́gẹ́ bí òwe Yorùbá ti sọ. Kí ni nǹkan tá a máa pè ní èròǹgbà tàbí ìlépa àwọn ISWAP pé wọ́n ń kógun ja orílẹ̀-èdè Nàìjíríà tá a rí lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ni nǹkan gan tí wọ́n ń wá? Kí ni nǹkan gan tẹ́ lérò wípé ó jẹ́ àfojúsùn wọn, àbí kí ni nǹkan tí wọ́n ń wá ní orílẹ̀-èdè yìí tí wọ́n fi ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe?
Ẹ ṣe àtọkùn. Ṣe rí, tí a bá sọ pé orílẹ̀-èdè Nàìjíríà òun ni àwọn akẹ́tàjàlú àbí agbésùmọ̀mí, terrorist ni wọ́n. So bóyá bandit la lè pè sí ní akẹ́tàjàlú. So àwọn agbésùmọ̀mí Islamic State for West African Province, ṣé mọ̀, ẹ bá ti wo West Africa, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ gbogbo àwọn agbésùmọ̀mí ní gbogbo àgbáyé, ìpayín keke, ìdájìnnìjìnnì sílẹ̀, ìdojú ìjọba bolẹ̀, kọ́kàn mọ́ balẹ̀, kí ìpayà kó wà, ohun tí wọ́n ń ṣe nìyẹn.
Iṣẹ́ tí wọ́n nìyẹn.
Iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn, pé a fẹ́ gba ìjọba, ká dojú ìjọba dílé bolẹ̀, kò jẹ́ pé ẹ mọ̀ pé ní lókè ọ̀yà lọ́hùn láwọn ibi kìíní, mo sọ ní àkókò kan.
Iye ìjọba ìbílẹ̀ tí wọ́n ti gbà ní àwọn ìpínlẹ̀ kan ní lókè ọ̀yà tó jẹ́ pé àwọn ni wọ́n control bẹ̀, tí wọ́n ń ṣèjọba ń bẹ̀, gbogbo àwọn tí tó wà ń bẹ̀ ibẹ̀ ń gba lákòókò yìí lẹ́ ń gbọ́, ó sì ń lọ náà kí ó kàn dínkù díẹ̀ ni o, tí wọ́n sọ pé gbogbo àwọn olórí ìletò, iye mílíọ̀nù báyìí lẹ gbọ́dọ̀ mú wá, iye oúnjẹ báyìí lẹ gbọ́dọ̀ gbé wá bá wa, tá gbọ́dọ̀ ṣe pé kíní.
Wọ́n ti sá lọ.
So àwọn tí wọ́n ń ṣe báyìí sìn, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ibi tí àwọn ìlú tá a sọ yìí, wọn ò lẹ́ṣẹ̀ kankan tí wọ́n ṣẹ̀ wọ́n. Ìdojúkọ yìí, orílẹ̀-èdè ni wọ́n fẹ́ dojúkọ. Àmọ́ nígbà tí wọ́n bá fẹ́ dojúkọ orílẹ̀-èdè, wọ́n bẹ̀rẹ̀ látọ̀nà ibi tí wọ́n gbà wọ́n. Mi ì sọ pé gbogbo àwọn tí wọ́n ń ṣe ìwọ̀n ìṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, àmọ́ ti ilé, olè ilé ó ti pe tìta.
Bẹ́ẹ̀ ni ló máa ń Tìta wọlé.
Wọ́n ti wá jọ parapọ̀ báyìí tí wọ́n ṣiṣẹ́. Kì í dẹ̀ ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan. Tẹ́ bá ń gbọ́ àwọn orílẹ̀-èdè tó kù ní ilẹ̀ Áfíríkà, even gan lágbàáyé gan, láwọn orílẹ̀-èdè tó lágbára náà, terrorist ń dà wọ́n láàmú. Ṣe mọ̀ nígbà tí Osama bin Laden wà láyé, ìjọba orílẹ̀-èdè alágbára lágbàáyé ń bẹ̀, ó wọlé sí wọn lára lójijì táwọn gan pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ tí wọ́n.
Ó mì wọ́n jìnnìjìnnì.
Ẹ bá lọ sí Somalia ń sìn, wọ́n tiẹ̀ tún wá pínyà eléyìí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lónìí báyìí sìn. Nígbà tó bá yá, ṣe mọ̀, ẹyọ kan ni wọ́n tẹ̀lé, àmọ́ èmi ò jùwọ́, èmi ò ju ẹ̀wọ̀ jọ, èmi fẹ́ jọ̀gà, wọ́n pín.
Ìjàdù àgbà.
Tẹ bá wo nípínlẹ̀ Nasarawa ń sìn, àwọn kan náà tún ti kóra wọn jọ. Ní bó tiẹ̀ lè jẹ́ pé agbẹnusọ ìjọba ní kò rí bẹ́ẹ̀, tí wọ́n tún ní pé èmi náà ti dọ̀gá, nígbà tí wọ́n kọ́ṣẹ́ tán ti gba àyè tán gba yọ̀ǹda, àwọn náà tún lọ dá group.
Tán ti gba àyè, tán gbòmìnira.
Àmọ́ iṣẹ́ kan náà, iṣẹ́ ìpáyàjálù òun náà ni gbogbo wọn ń ṣe.
Náà jọ ń ṣe.
Ń ṣe.
So àwọn ibi tí wọ́n ní wọ́n sọ yẹn, wọ́n rí i pé ọ̀nà tí ó rọrùn fún wa láti lè wọlé sí gúúsù, pàápàá jùlọ ká gba ìwọ̀ oòrùn wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Torí tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé ó dàbíi pé àwọn ẹ̀jọ́ elétò ààbò wọ́n concentrate lórí òkè ọya, torí pé bẹ́ẹ̀ ló ti pọ̀ jù náà.
Ní àríwá. Jù.
Wọ́n wá rí i pé ibẹ̀ yẹn ń gbóná, ó sì ń gbóná tòótọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé òfin ò fààyè gba àwọn agbófinró. Gbogbo nǹkan tá à ń ṣe táwọn agbófinró ṣe ń sìn, torí pé àwa aráàlú a nígbàgbọ́ nú wọn, a rí wọn gẹ́gẹ́ bá ń ṣiṣẹ́, òun ló jẹ́ ká máa gbé gbogbo ẹ̀ jáde. Professionally, kò yẹ ká máa sọ pé báyìí la ṣe fẹ́ ṣe, ká máa ṣe fídíò gbogbo ilé tí wọ́n ṣe, but aráàlú ò gbà pé wọ́n ń ṣiṣẹ́, òun ló jẹ́ kí wọ́n máa fi díẹ̀ díẹ̀
Díẹ̀ hàn síta.
Máa fi hàn síta.
díẹ̀ náà hàn síta pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Tẹ́ ẹ bá rí àwọn tó rí, àwọn aráalé tó ń wò mí tí wọ́n ti rí fọ́nrán fídíò tí táwọn sójà ṣe, àwọn àkọlù tí wọ́n fẹ́ wá, báríkè wọn ni wọ́n ti fẹ́ wá kọlù wọn o. Ọlọ́run náà ló ṣàyọ wọn tó jẹ́ pé kínní ìpa àyà, ìpa ẹ̀sìn, òun ni wọ́n pa wọ́n. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ báyìí tí wọ́n ń ṣe. So bí ìgbógun tì bó ṣe wá gbóná lókè ọ̀ya, wọ́n wá ń wá ibi tó tutù láti bá sí, láti máa báṣẹ́ wọn lọ, láti máa ṣiṣẹ́ yẹn. Àmọ́ nǹkan kan tí mo fẹ́ kí àwọn aráàlú ni pé ẹ má jẹ́ ká káyà sókè. Nítòótọ́ bí mo ṣe ń sọ, aráàlú ò nígbàgbọ́ nínú agbófinró lórílẹ̀‐èdè.
Agbófinró.
Tí n bá sọ pé pàápàá jùlọ kí máa yan ní wọn ò nígbàgbọ́ nínú àjọ ọlọ́pàá. Torí nínú àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ nígbà tá à ń sọ pé ẹ̀yin aráàlú ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró wọn, àwọn ò lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú agbófinró. Lọ́nà ọ̀nà tí wọ́n gbà pé wọn ò lè fọwọ́sowọ́pọ̀ ni pé ká rí nǹkan ká lọ sọ pé ẹni tó dánrú ẹ̀ wò lọ́jọ́ sí ó ní tójú ẹ̀ bọ́ mọ́. So kò sí gbẹ́kẹ̀lé nínú wọn. Wọ́n rò pé táwọn bá sọ̀rọ̀ pé nǹkan báyìí lẹ lágbájá la fura sí, ìrìn báyìí ló rìn, ìrìn báyìí ló rìn, pé àtúbọ̀tán ẹ̀ omi ó lè tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ẹ ṣeun.
Àmọ́ lákòókò tí a wà báyìí sìn, mi ì ní fẹ́ káwa aráàlú ká ṣe bẹ́ẹ̀, kákáyé kankan kákáyà já wa.
Kákáyà jẹ́.
Níta bá rí jẹ́ ká sọ ọ̀nà tá a bá wá máa gbà máa sọ, tí àyè bá wà lórí ètò yìí, màá lè máa sọ bí aráàlú bó ṣe yẹ kí wọ́n kán ṣe fi tóni létí yẹn.
Ó dáa. Ó dáa. Ẹ ṣé àlejò wa. Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Lẹ́ẹ̀kan tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ mẹ́nubà pé ìfiléde tí ó wáyé láìpẹ́ pé kì í ṣe fún ará ìlú, pé ó kàn ṣèṣì bọ́ńlẹ̀ fún àwọn ará ìlú ni.
Jáde sí
Àmọ́ tí irú nǹkan bẹ́ẹ̀ bá wáyé, ṣé a máa sọ wípé kí ará ìlú má mú un pa ẹ̀? Torí wọ́n lójú lalákàn fi ń ṣọ́rí. Nígbà tí ìròyìn yìí léde tán ni àwọn kan ní, "Ah, kò yẹ kí ará ìlú gbọ́ ń pa ẹ̀, torí káyà wọn wà lọ máa já, kó má lọ di pé wọn ò ní máa rọrùn sùn lóru mọ́." Bákan náà ni àwọn kan sọ pé ó yẹ kí wọ́n gbọ́ kán lè múra sílẹ̀, kó má lọ dàbí ti eléyìí tó ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́jọ́ kìíní àná. Bó o lẹ ṣe rí sí, ṣé nǹkan tó yẹ kí wọ́n máa tàn kálẹ̀ fún àwọn ará ìlú ní kété tó bá bẹ̀rẹ̀, àbí kán kọ́kọ́ ṣiṣẹ́ abẹ́lẹ̀? Bó o lẹ ṣe rí sí, ọ̀nà wo náà lè gbà láti fi rí pé wọ́n dojúkọ orúkọ báyìí?
Ẹ ṣe àtọkùn. Ṣe rí ohun tó ṣokùnfà tí ó fà á Tí àríyànjiyàn fi ń wá pé ó yẹ káràlú ó gbọ́, kò yẹ káràlú ó gbọ́ ni pé ìgbẹ́kẹ̀lé tí aráàlú ò ní nínú agbófinró òun ló fà á. Ní a bá sọ nílànà tí ó bá ètò ààbò Iṣẹ́ agbófinró mu,
Iṣẹ́ agbófinró.
Tó bá
kò yẹ kí wọ́n sọ torí ìpayín kékeré. Ṣé rí
Ó tiẹ̀ rọrùn.
Bá a ṣe ń sọ yìí, alẹ́ mi jura wa lọ o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí ó wà ní Oyin Àkókó báyìí sìn, a rí bí eléyìí tó jáde, ààrẹ tí ó ti di gbadàgbọ̀n tí ó ti lọ.
A ti di ẹrù, a ti kówó gbogbo mọ̀lẹ́bí ẹ̀.
Ààrẹ táwọn ọmọ ẹ ó ti pè pé tí wọ́n ti wá gbé, ó ń bọ̀ ń bọ̀, àwọn ni wọ́n ń dẹ àwọn gan wá ṣe é dẹ̀ bímọ tó jẹ́ lè dẹ́ àwọn níbi tó bá ti ń jà gbùrùgbùrù, ó lè já àwọn ó lọ.
Náà dẹ̀
So ojú gangan òun lalákàn fi ń sọ́rí báyìí sí. So ìpayín kékeré yẹn òun ni àwọn agbófinró tí wọ́n fẹ́ ojú ń rí o. Ó dàbí ọdẹ tó lọ oko ọdẹ ni o, tó bá jẹ́ pé gbogbo nǹkan tójú ẹ̀ rí nínú igbó ọdẹ ló wá ròyìn nílé.
Àtẹbọra àti gbogbo ẹ̀, kò sẹ́ni tá a fẹ́ lọ mọ́.
So àwọn agbófinró professionally, wọn ò gbọ́dọ̀ máa sọ gbogbo ẹ̀ torí ìpayà náà ni ewu tó wà nú ẹ̀, àyàjẹ́ ó lè lẹ̀mí lọ. Ẹlòmíì gan, kó tó di pé nǹkan ìṣẹ̀lẹ̀ gan ti ṣẹlẹ̀ gan, òun gan ti kú sára already.
A ti lẹ́jẹ̀ ríru.
Àmọ́ torí pé a ní ìgbẹ́kẹ̀lé tá a wà ní ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ ètò ààbò, kì í ṣe ti iṣẹ́ agbófinró nìkan o, àmọ́ torí pé aráàlú àṣìṣe tiwa tẹ́lẹ̀, òun ní ìfiléde ló tún fi wá dà tó tún wá bọ́ sásìkò pé kí ó tún yẹ káràlú ó gbọ́ nídàkejì, kí wọ́n lè jí gìrì sójúṣe wọn, torí a ti kùnà ojúṣe yẹn tẹ́lẹ̀, ojúṣe pé ìfọwọ́sowọ́pọ̀, ká sọ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú agbófinró, nǹkan báyìí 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 ni mo but ewu tó wà ń bẹ̀ náà ni o. Bóyá mo gbogbo ìgbà mo máa ń sọ, bóyá lákòókò tí n bá lórí ọ̀fẹ́ láti bá àwọn ọ̀gá ọlọ́pàá náà sọ̀rọ̀, mo máa ń sọ fún wọn pé nǹkan kan wà tí ẹ gbọ́dọ̀ ṣàtúnṣe ẹ̀ tẹ́ bá fẹ́ kí àjọ ọlọ́pàá kó tún aṣọ tuntun gbé wọ̀. Aṣọ èrí òun ló sì wà ń bẹ̀ báyìí. Tàbá ní ká sòótọ́ ọ̀rọ̀ fún wa, mo ní kì í ṣe pé àwọn tí ó kàwé nìkan, àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n kan, kò sẹ́ni tó nígbàgbọ́ nínú ọlọ́pàá. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà ọ̀yá, mo pe, wọ́n ní kí n má pe ọlọ́pàá, pé àwọn ò nígbàgbọ́ nínú ọlọ́pàá, pé kí n Àmọ̀tẹ́kùn làwọn ní ẹ mọ̀ majority. So mo láti satisfy wọn, mo pe ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn láti wá yanjú. Kí ló dé tẹ̀ ní wọ́n sọ, àwọn náà rí wí o. So àìnígbẹ́kẹ̀lé yẹn, àìníbáṣepọ̀ tó dán mọ́rán, mo rò pé àwọn ẹni tó bá máa jẹ́ olórí àjọ ọlọ́pàá, ó yẹ kó mójútó. Ó dẹ̀ ń díṣẹ́ ọlọ́pàá lọ́wọ́, ó ń ṣàkóbá fúnṣẹ́ ọlọ́pàá. Ọlọ́pàá ń ṣiṣẹ́, àmọ́ àwọn kùdìẹ̀kudiẹ òun ni ò jẹ́ kó yọ.
Òun ni ò jẹ́ kó yọ.
Níbi tó le dé gan, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọlọ́pàá náà mọ̀, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó jẹ́ pé wọn ò rí légbé ní báràkì tí wọ́n fẹ́ yá légbé, ó dọ́dọ̀ lálọ́ ní wọ́n á béèrè pé kí ni iṣẹ́ ìrọ̀ aníṣẹ́ ọlọ́pàá, ó lóun fún. Kì í ṣe pé bóyá aya onílé yẹn jẹ́ ọ̀daràn, àmọ́ ó ń wo àwọn àrírí tí wọ́n ti rí nípa ìwà nípa ìwà ọlọ́pàá òní.
Àti tí wọ́n mọ̀.
Àmọ́ ẹ̀yin aráàlú, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, mi ń ṣàgbẹnusọ fọlọ́pàá. Ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ tá a wà yìí náà, wọ́n ti fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn síta pé ó dà, tẹ́rù bá ń bà yín, tẹ́ ẹ̀ lè pe constable, ẹ̀ lè pe sergeant, ẹ̀ lè pe inspector, ẹ̀ lè pe superintendent, ẹ̀ lè pe DPO yín, ẹ̀ lè pe DCO yín, pé bóyá kí information má máa leak. Ó ti fi rẹ̀ torí nínú àwọn agbègbè tá à ń sọ yìí, láti ọjọ́ Monday wá, mo ní ọ̀gbẹ́ni Adébọ̀wálé Làwà tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ondo ló ti ń bá àwọn agbègbè tó ti dé lu Ọ̀wọ̀ àti àwọn àṣejọba wa tó ti ń bá wọn ṣe ní gbogbo ibi tó sì ti ń dé, àti lórí ẹ̀rọ ayélujára tí agbẹnusọ àjọ ọlọ́pàá nípínlẹ̀ Ondo, wọ́n ti ń fi nọ́mbà síta pé tó bá ti jẹ́ pé ẹ lè lọ sí station, ẹ pè, Nǹkan báyìí la fura sí.
Bẹ́ẹ̀ ni kán yá pè sí.
Mo wá rọ àwọn aráàlú, ṣe rí àwọn agbófinró wa, wọ́n á máa ṣe tiwọn nínú igbó ní gbogbo ìlú níbi tí wọ́n á máa, àwa ò ní tẹ̀lé wọn wọnú igbó. Àmọ́ ibi tó wá ṣe ń bẹ̀ ni pé nǹkan kan wà táwa aráàlú náà ṣe. Ètò ààbò tó dáa gẹ́gẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ipa táwa aráàlú kó ń bẹ̀ ló pọ̀. Ẹ jẹ́ ń sọ fún yín bẹ̀, aráàlú òun ló lọ gbé ìrẹsì, ló lọ gbé gàrí, ló lọ gbé kinní fún wọn nínú igbó tí wọ́n wà Tí wọ́n ń jẹ.
tí wọ́n ń jẹ.
Kì í ṣàwọn áńgẹ́lì.
Kì í ṣàǹgẹ́lì ló ń gbé lọ bẹ̀ o.
Nǹkan tó fi ń dáná.
Gbogbo nǹkan fi ń dáná ṣàwọn ìgbín. Ibi tí wọ́n lára aráàlú náà ló ń bá wọn kó àwọn èròjà náà, ìjà olóró tí wọ́n tán bá wọn kó pamọ́. Ara tá à ń sọ náà nìyẹn. A fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú agbófinró, a tún ṣe àwọn akẹ́tàjàlú, òun là ń fọwọ́, ó lè má yé wa pé bóyá à ń fọwọ́sowọ́pọ̀, pàápàá jùlọ àwa tá à ń tajà gan ní Erétí Àkókó báyìí sìn àti Oyin Àkókó. Ìyí mo ti dé ìlú méjèèjì yẹn rí torí mo mọ Àkókó dáadáa. Kì í ṣèlú tó tóbi pípọ̀. N tí mo ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n mọ ara wọn dáadáa. Tí àjòjì bá wọbẹ̀, ó yàtọ̀ sí bí ìlú Èkó.
Bẹ́ẹ̀ ni.
Èkó bá dé, tájòjì bá wọ Èkó báyìí sìn, Táyà ẹnìkan bá wọlé ní Kétu, ìwọ tó wà ní Victoria Island ò lè mọ̀ pé but ní agbègbè wọ́n mọra wọn dáadáa ń bẹ̀.
Kò lè mọ̀.
Ẹ tẹ́ ẹ̀ rí lánàá, tẹ́ ẹ̀ rí níjẹta, tẹ́ ẹ̀ rí lóṣù tó kọjá, tó bá dé, ẹ fi tó àwọn agbófinró létí. Tí ò bá wá ṣeé ṣe, àwọn tó jẹ́ olórí àdúgbò kọ̀ọ̀kan, ẹ fi tó wọn létí. Àjọ ọlọ́pàá tún ṣe, àmọ́ ètò yẹn ò tí ì kún tó. Wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn olórí àwọn àdúgbò tí wọ́n sì ń ṣèpàdé lóṣooṣù, tí wọ́n ṣe pé kí, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìgbẹ́kẹ̀lé yìí ò tí ì tó, kò tí ì sí.
Ẹ ṣeun. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Yes, sir.
Bí a bá wo àwọn ìṣòro pàápàá lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí àti àwọn tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀rùbàlú, a ó lọ sí àwọn ọdún tó ti ṣe bí ọdún 10, 11 sẹ́yìn lórílẹ̀-èdè yìí nígbà tí àwọn nǹkan wọ̀nyí bẹ̀rẹ̀. Àmọ́ nígbà tí àwọn ìfọ̀rọ̀lédè kan wáyé, pàápàá ní àwọn ẹ̀ka ìṣèjọba àpapọ̀ ní ìgbà ìṣèjọba ààrẹ jọ̀hún, ìyẹn ààrẹ ọ̀mọ̀wé Goodluck Jonathan, ó ń sọ nínú ìjókòó ìgbìmọ̀ ìṣèjọba rẹ̀ pé òun mọ̀ wípé lára àwọn táwọn jọ ń jókòó táwọn ń ṣèpàdé gẹ́gẹ́ bí ìgbìmọ̀ ìṣèjọba, àwọn tó ń jábọ̀ fún ẹgbẹ́ Boko Haram wà ńbẹ̀. Nígbà tí àwọn tó sì jẹ́ ẹni tó jẹ́ olórí ẹ̀ṣọ́ ààbò, ìyẹn Patrick Aziza ńgbà náà, tó ṣe ìwádìí, wọ́n rí gómìnà nínú wọn, wọ́n rí sẹ́nétọ̀ nínú wọn. Nígbà tí gbogbo eléyìí bẹ̀rẹ̀ sí wáyé, a rí àwọn ìfiléde tó ní í ṣe pẹ̀lú bí àwọn gómìnà bí wọ́n ti ń fi owó ìlú, bí wọ́n ti fi ń ṣe ìtọ́jú àwọn agbésùnmọ̀mí àti àwọn aṣẹ̀rùbàlú. Nígbà tí àwọn nǹkan wọ̀nyí bẹ̀rẹ̀ ní àkókò tí à ń sọ wọ̀nyí, tó fi wá dà bó ṣe dà yìí, tó di tọ́rọ́ fọ́nkálé báyìí, ẹ dákun, ṣé ẹ lérò wípé a lè fi ọkàn tán àwọn tó wà ní ètò ìṣèjọba lórílẹ̀-èdè yìí? Fún àpẹẹrẹ, nígbà tí ààrẹ Jonathan wà lórí oyè, wọ́n pèsè, wọ́n ṣe ètò ẹ̀yáwó láti orílẹ̀-èdè China láti fi ṣe ẹ̀rọ CCTV fún olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà l'Àbújá. Títí di òní, wọn ò rí CCTV. Iléeṣẹ́ tí wọ́n lọ ṣe ìdúnàádúrà tí wọ́n sì tọwọ́ bọ̀wé pẹ̀lú rẹ̀ ní orílẹ̀-èdè China, orílẹ̀-èdè iléeṣẹ́ ọ̀hún sọ pé àwọn ò gba owó kankan lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin wọ́n ti bẹ̀rẹ̀ sí í kọwọ́ sí ọ̀rọ̀ ọ̀hún báyìí pé níbo lowó ọ̀hún wà. Nígbà tí àwọn tó wà ní ẹ̀ka ìṣèjọba gan-an tí wọ́n gbérú ìgbésẹ̀ wọ̀nyí, kí lẹ fẹ́ kí àwọn aráàlú ṣe? Ṣé wọ́n á lè gba àwọn tó wà ní ètò ìṣèjọba wa gbọ́ báyìí?
Ẹ ṣe àtọkùn. Ṣe rí, mi ò ní fẹ́ ká fi ẹ̀kọ́ tanná fúnra wa. Tí n bá sọ pé kò sí àwọn agbésùmọ̀mí nínú ìjọba, a yan ìjọba kan láàyò, àtẹ̀tówó àti àwọn tó wà ńbẹ̀ báyìí àtàwọn tó ti ṣe sẹ́yìn.
àti tó ti pẹ́ o.
Tẹ́lẹ̀.
Ṣe rí agbésùmọ̀mí, mo ti sọ lórí ètò náà rí, mo lára àwọn kan lára àwọn tó ń ṣèjọba lólóṣèlú, mo ní political terrorist òun ni wọ́n. Nínú agbófinró wọ́n wà ńbẹ̀. Ẹ mọ̀ pé mo ní nípa ìgbaniwọlé ṣiṣẹ́ agbófinró, àṣìṣe ti wà tipẹ́tipẹ́ sẹ́yìn sẹ́yìn. Gbogbo àwọn akẹ́tàjàlú, olè, ọ̀daràn oríṣiríṣi, wọ́n ti gbà wọ́n sínú àjọ agbófinró. Àwọn ni wọ́n ń ba iṣẹ́. Àwọn ọmọlúàbí pọ̀ ńbẹ̀, àwọn tó dẹ̀ ní ṣetán láti tí wọ́n tọkàntọkàn ṣiṣẹ́, tí wọ́n sin orílẹ̀-èdè wọn, tí wọ́n fẹ̀mí ara wọn wéwu, wọ́n wà ńbẹ̀. Àmọ́ àwọn tí wọ́n ń ṣe báyìí, àwọn ni wọn ò jẹ́ kíṣẹ́ yẹn yọ, wọ́n tún wá ń fẹ̀mí àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn gan wéwu, torí àwọn ni wọ́n jẹ́ bí agbódegbà fún àwọn ọ̀daràn tá à ń wí. Bẹ́ẹ̀ náà sì ní láàrin àwọn aráàlú náà tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà, ó wà ńbẹ̀. Ẹ̀ka mẹ́ta ni: àwọn tó ń ṣèjọba lé wa lórí, àwọn agbófinró wa àtàwọn aráàlú.
Àwọn agbófinró ìlú.
Ibi tí ìṣòro yẹn wà ní.
Ẹ ṣé kò lọ́nà tí ìjọba lè gbà fi gbọ́n wọn yẹ́bẹ́yẹ́bẹ́?
Tí mò ń Tí mo wá ń sọ báyìí ni pé ibi tí ìṣòro yẹn wá gan wá wà gan ni pé tó bá jẹ́ pé ọ̀nà méjì tí mo sọ gbẹ̀yìn, àárín agbófinró àtàráàlú ló bá wà, táwọn tí wọ́n ń ṣe tí wọ́n wà nígbọnnu ìṣàkóso tí wọn ò bá lọ́wọ́ sí ńbẹ̀, ìbá ti ní solution tipẹ́. Àwọn gan nigi wọ́rọ́kọ́ tó ti ń dáná rú tó wà ńbẹ̀.
Tí ń dáná rú.
Mo sọ nígbà gbogbo, mo dẹ̀ máa ń sọ, mo ní olè òun ló mọ olè tọ̀ lórí àpáta. Ṣé mo pé òsì yan rìn bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Bọ́ bá ti di pé tẹ́yìn bá ṣì ń wá wàkúwà káàkiri wa
A ti mọ ibi tó tọ̀ lọ.
Ń gbọ́ jẹ́ pé wọ́n mọ bá ṣe jọ ń rìn. Bí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń ṣèjọba wa lórílẹ̀‐èdè bó ṣe rí nìyí. Ní àwọn ìjọba tá a ti ṣe bíi méjì mẹ́ta sẹ́yìn, nígbà tó yá wọ́n ní wọ́n forúkọ wọn léde. Nígbà tó tún yá, ẹ mọ̀ Agbèfọ́ba ńgbà yẹn tó jẹ́ ààrẹ kínní, adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà yẹn, Malami láyé kínní, ó sọ ní gbogbo list yẹn ti wà pé ní kankan kan pé bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn tó jágbẹnusọ fúnjọba tó wà níta náà, àwọn náà sọ wọn náà wọ́n mọ àwọn tí wọ́n fowó tí wọ́n fi ń ràn wọ́n lọ́wọ́, tí wọ́n fi ń ṣàtìlẹ́yìn fún wọn. Tí ò bá rí bẹ́ẹ̀, ó jọ gàtí kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì. Gbogbo àwọn èròjà tí wọ́n ń lò yìí, àtọ̀húnrìn wá ló pọ̀ jù ń bẹ̀. Kì í ṣe lè tá à ń ṣe lórílẹ̀ ńbo ló gbà wọlé? Afẹ́fẹ́ ni, sínú afẹ́fẹ́ ló bá wọlé ni? Ṣé mi àtẹ̀yìn la lọ síbẹ̀ tá a lọ bá wọn kó wa ni? Àwọn tó wà ní ipò aláṣẹ. Ìdí nìyí mo sọ fún yín pé gbogbo ohun tá à ń sọ yìí, ayé ti lajú, ìmọ̀ ẹ̀rọ ti wà, àwọn olórí wa sì ń lọ sáwọn orílẹ̀-èdè tó kù, wọ́n rí wọ́n ṣe ń lo ìmọ̀ ẹ̀rọ láti wọn ò lè gbé wá. Ṣe rí ara àwọn ìmọ̀ ẹ̀rọ tá a máa lò yìí tán láti fi dojúkọ ìyá kínní, a lè lò náà tètò ìbò tí mọ̀dàrú òfin ní wà létò ìbò. A lè lò forensically tí òfin ní sí ìkówó jẹ, ìṣòwò owó ìlú nínàkúnà bó ṣe mẹ́. Gbogbo yẹn làwọn ń defend. Mi ò ṣàgbẹnusọ fún wọn o, àfi tí wọ́n bá jáde, tí wọ́n bá wá ọ̀nà àbáyọ sí nǹkan tó wà níta yìí, tí wọ́n bá gborúfin léde, tí ìjìyà sì wà fáwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àwọn akẹ́tàjàlú yìí, ìgbà yẹn látò jáwọ́ lọ́rùn wọn. Torí tí wọn ò bá lọ́wọ́ ń bẹ̀, ó yẹ kí wọ́n ṣe gbogbo àwọn kinní. CCTV lẹ́ ń sọ ńgbà yẹn, CCTV tá a tẹ̀ ń sọ ńgbà yẹn gan kò tún bá eléyìí tí wọ́n ọ̀dà fún gan kò tún bá gbà mọ́ báyìí.
Mọ́.
Àtún wá rí nígboro Àbújá nìkan. Tó bá jẹ́ pé a rí ni gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ẹ mọ̀ gbà yẹn ní mo rántí kinní ibùdókọ̀ kan tí àwọn níyànyàn gbà yẹn, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí wọ́n ṣẹlẹ̀ níbi tí àwọn akẹ́tàjàlú Boko Haram ti jà ń gbà yẹn, àbá rí.
ní
Tí wọn bá tiẹ̀ bí ó tiẹ̀ jẹ́ kó ti ṣẹlẹ̀ tán, wọ́n á lè mọ báwo ló ṣe ṣẹlẹ̀. Àwọn tí wọ́n jẹ́ security expert, àwọn tí wọ́n jẹ́ security agencies, jẹ́ security personnel, wọ́n á lọ study ẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀, wọ́n á lọ ṣokùnfà ibi tó ti wá gangan, á lè mọ̀ nígbà yẹn. But kò sí gbogbo àwọn àkọsílẹ̀ yẹn, kò sí. Eléyìí tí wọ́n rí nílẹ̀ Amẹ́ríkà ńgbà yẹn, ó ní àwọn agbófinró nílẹ̀ Amẹ́ríkà jókòó tí wọ́n ṣiṣẹ́ títí tí wọ́n fi mú Osama bin Laden àtàwọn tó kù. Ṣé mọ̀ pé lákòókò gbà yẹn kò sí pé wọ́n ń fi ọ̀rọ̀ léde? Èyí tí mo sọ pé káàkiri gbogbo àgbáyé ìfiléde pa ń sọ pé nígbà tí
Ọwọ́ bá tó
tí wọ́n bá pa wọ́n ní àpá àmúdélé ní òjá mọ́ ológbò lọ́dẹ. Nígbà tí ọdẹ bá lọ tó bá ìgbà yẹn là tó ṣe sàdánkátà ọdẹ ni ẹ. Nǹkan tí àwọn agbófinró ń ṣe ni ọ̀pọ̀lọpọ̀ wà tí wọ́n ń ṣe pé kì í ṣe mọ̀ ní gbogbo ìgbà níbi tó bá kùdẹ̀kùdẹ̀ ẹ kò ẹ̀rù ń bà mí láti lè sọ. Àmọ́ ní ẹnu ọjọ́ mẹ́ta wọ́n ń ṣe dáadáa. Mo dẹ̀ fẹ́ káwa aráàlú ká kún wọn lọ́wọ́, ká tì wọ́n lẹ́yìn ní gbogbo ọ̀nà kí wọ́n lè ṣe àṣeyọrí. So ní kúkúrú o, ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ta, aráàlú, agbófinró àtàwọn tó ń ṣèjọba, ibẹ̀ ni àṣà wọ̀ tó ti wà. Ìdí nìyí tó jẹ́ pé àti ìrí ọ̀nà àbáyọ sí ètò ààbò wa tó tí kùdìẹ̀kudiẹ ti bá lórílẹ̀‐èdè tó fi débi tó dé.
Lákòótán, àlejò wa, nínú bí ìfiléde ti ṣe lu jáde, ǹjẹ́ ẹ lérò pé ó ṣeé ṣe kí iléeṣẹ́ ọmọ ogun 32 Artillery àbí àjọ DSS àbí àwọn tó wà lẹ́nu ìgbọ́nu iṣẹ́ ìjọba láti rí fín ìdí kókò bí ọ̀rọ̀ yìí ṣe lu síta, tí ó ṣeé ṣe?
Ó rọrùn fún wọn, mo sì ti mọ̀ pé wọ́n ò ti máa ṣiṣẹ́ ń bẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ náà, mi ò ń ṣe agbẹnusọ fún àwọn ẹ̀ṣọ́ elétò ààbò, àmọ́ mo mọ̀ nítorí pé wọ́n ní wọn ń fárí lẹ́yìn olórí.
Kò ṣeé ṣe.
Àwọn àṣejọba tí wọ́n, èmi kàn sọ, mo kàn sọ yẹn ni o, mi ò ṣe pé mo ń defend wọn, àmọ́ ètò jù báyìí lọ ti ṣẹlẹ̀ tí ò lù síta, tí wọ́n sì dáàbò bò, tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Kékeré lélẹ̀ tó ṣẹlẹ̀, àmọ́ torí pé kí wọ́n lè bá mọ̀ pé à ń ṣiṣẹ́ and then ìkúnlọ́wọ́ tí n bá sọ fún yín, tẹ́ ẹ bá sọ pé in time of pé facility kò sí nǹkan kan o, àfi tán bá múra ní personnel nǹkan. Ṣé mo sọ fún yín, mo sọ iye ọlọ́pàá tó wà Nàìjíríà, àwọn àjọ tí kò kàn sí orí ọ̀fẹ́ fún wọn tó fi hàn gbà láti sọ iye nọ́mbà wọn ò ní bí àjọ DSS. Ṣé rí gbogbo àwọn tó kù, tẹ́ bá ní máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan, máa sọ iye civil defence ta ní Nàìjíríà, iye tó inú ẹ̀ náà a tún ti rí, títorí wọ́n lè má ti update nọ́mbà yẹn, eléyìí tó ti retire, eléyìí tó ti ṣe ń bẹ̀, wọn ò tó pẹ̀lú population wa ní kínní. So àmọ́ ká lè kí wọ́n lè kún wa lọ́wọ́, ó lè jẹ́ pé ó ṣeé ṣe pé àtọ̀dọ̀ àwọn àṣejọba Tí wọ́n bá ṣèpàdé papọ̀, ibẹ̀ ló ti lu jáde. Mi ò sì tún ṣẹ́nà, àṣìṣe lè wáyé látọ̀dọ̀ àwọn agbófinró náà, bóyá wọ́n fẹ́ fi ránṣẹ́ látòrí ẹ̀rọ ayélujára sẹ́nìkan pẹ̀lú àṣìṣe kan, ó máa ń ṣẹlẹ̀ ńgbà míì.
láti apá ọ̀dọ̀
Bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ ṣeé ṣe dáadáa kó ṣẹlẹ̀.
Ọ̀tọ̀ lẹ́ni tá a fẹ́ send nǹkan sí Kó wá lọ bọ́ sọ́dọ̀ ẹni gbà tẹ́ máa delete, ẹ máa dá padà, ẹni yẹn ti lọ.
Ọ̀dọ̀ ẹlòmíì. Ẹni yẹn ti rí.
Àmọ́ percentage kó lè tọwọ́ wọn wá, ó kéré ju pé ọ̀dọ̀ àwọn
Kéré.
Àtàwọn àṣejọba.
àṣejọba. Àwọn náà, àṣejọba náà ṣe mọ̀, tó bá yéèyàn ni kán lè sọ pé honourable lágbájá gbọ́dọ̀ gbọ́, commissioner lágbájá, àwọn tó ṣẹlẹ̀ ní ó yá, ẹ múra, ẹ múra, ẹ múra báyìí.
Ó gbọ́dọ̀ gbọ́ bó ṣe tàn kalẹ̀ nìyẹn.
Bó tí ń bá ní kí n sọ fún yín, láwọn ìpínlẹ̀ tó múlégbé wá, pàápàá jùlọ tó múlégbé àwọn ìpínlẹ̀ méjì tí wọ́n sọ yìí nípínlẹ̀ Kogi, à á sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Nasarawa, àwọn múra. Àmọ́ gómìnà ìpínlẹ̀ Niger, ọ̀gá ọ̀gbẹ́ni Umar Bago,
Bago.
Bago.
ó gbégbèsè kan tó jẹ́ pé mo á fẹ́ kí gómìnà wa bíi náà kó gbé. Àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó wà lórí nípínlẹ̀ Ondo, wọn ò tó gbogbo wọn lápapọ̀ àti 32 artillery tí wọ́n fún wa. Ṣé ẹ mọ̀ pé mo sọ pé dídà ló dà tọmọdẹ́gbẹ́ ẹgbẹ́ òun ṣe lé ọmọ? Iṣẹ́ tá à ń fáwọn ọmọ ológun ṣe kì í ṣiṣẹ́ wọn o, kì í ṣiṣẹ́ wọn, kì í ṣiṣẹ́ ológun. External kìíní òun ni tiwọn, internal bó torí pé apá àwọn tó wà ń gbọ̀nú ẹ̀ ò ká mọ́, òun ni sójà ṣẹ̀ wá di pé ó ń
Ti àwọn ológun. Kò ká mọ́.
Wọ́n darapọ̀ mọ́ wọn.
lé kidnapper, ó ń lé olè káàkiri inú ìlú, kán defend orílẹ̀-èdè.
Níṣẹ́ wọn.
Níṣẹ́ wọn ológun.
Externally òun ni tiwọn. Ìdí tó fà á tá à ń fi rí wọn láàrin ìgboro ń gbé nígbà yẹn ni. Àmọ́ gbà tó ti wá di kódà báyìí, òun ló fi di iṣẹ́ tiwọn. So gómìnà ìpínlẹ̀ Niger, nígbà tó ṣe, lẹ́yìn pé wọ́n ṣe àdúrà, wọ́n lé ní 50,000 dọ́, èmi ò kà wọ́n, àmọ́ mo rí fídíò clip yẹn tí wọ́n ṣe àdúrà pé ó yarí pé o ò lè bá àwọn agbésùnmọ̀mí jókòó káwọn jọ máa sọ báwọn ṣe fẹ́ ṣètò ọ̀rọ̀. Ó ní rárá, àbí àwọn tí wọ́n àwọn ajínigbé pé kò máa ṣe, àbí kò ń lọ fowó kan bẹ̀ wọ́n, gbígbà tó jẹ́ pé ẹ tún dá wọn lókòwò kan tó mú tí mo sọ fún yín pé àwọn tí wọ́n ṣe àwọn àṣìṣe kan táwọn ìjọba kan kọ́kọ́ ṣe nìyẹn.
Wọ́n ró wọn lágbára.
Ẹ má dàjọba wa rú, wọ́n kówó fún wọn lókè ọ̀yà ńgbà yẹn. Nítòótọ́ òun ló dá, òun ló búrẹ́kẹ́ báyìí sìn tó di pé ó di kìíní lẹ̀.
Kọ́lọ́run ṣàánú.
Lẹ́yìn yẹn, ó wá sọ nǹkan kan tóun fẹ́ ṣe ní kíákíá. Ó ní àwọn ológun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, àwọn ni wọ́n train àwọn tí wọ́n gbà. Wọ́n fẹ́ gba 25,000, ìmọ̀ Yorùbá ẹ̀ ṣá. Àwọn tí a fara So tí wọ́n kún
Ẹgbẹ̀rún lọ́nà 25.
Iṣẹ́ wọn.
àwọn òṣìṣẹ́ lọ́wọ́. So mo fẹ́ kí ìjọba wa náà nípínlẹ̀ Ondo káwọn náà ṣe tú Àmọ̀tẹ́kùn, kí wọ́n gbà wọ́n, kí wọ́n sì fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ tó tó, kí wọ́n tún ṣe ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀kan, ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè, torí population àwọn tá à ń sọ ẹ̀, torí tí n bá sọ ń sìn pé n tí ń bọ̀, agbára wọn ò lè ka rárá o.
Lóòrèkóòrè.
Wọ́n ṣé mo mọ àwọn tó ń bọ̀ ni? And then ṣé commissioner ló pè mí ni àbí commandant general kìíní ló pè mí tó sọ pé táwọn preparation táwọn ní? Àmọ́ ní ti kíní, mo mọ̀ pé kò tó. Ẹ jẹ́ ká ti ojú inú wò, ọkọ̀, nǹkan ìrìnsẹ̀ kò tó. Bá a ṣe ń sọ nípínlẹ̀ Ondo yìí, ó lójú police station tó ní mọ́tò patrol vehicle. Tó bá ti yẹ lẹ́yìn àwọn area command, ẹ lọ sáwọn station tó kù, wọn ò ní, wọn ò ní. So ká bá sọ pé ìpèjà pàjáwìrì wá dé, ṣé wọ́n fò lọ́bẹ̀ ni?
Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe. So gbogbo àwọn ìkúndẹ́yìn òun ló yẹ kí ìjọba kí wọ́n ṣe fún wọn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Àkókò wa tí ó ti kó wa papamọ́ra lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ní ṣókí, àlejò wa, torí àwọn ará ilé, mo kàn fẹ́ kẹ́ ẹ bá gbà wọ́n níyànjú pé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, kán máa káyà sókè torí wọ́n nílò ẹ̀. Ẹ kàn bá wa gbà wọ́n nímọ̀ràn ní ṣókí. Kán fọkàn balẹ̀.
Gẹ́gẹ́ bí atọ́kùn mi ṣe sọ, ẹ̀yin aráàlú, pàápàá jùlọ àwọn èèyàn wa ní ìjọba ìbílẹ̀ Àkókó mẹ́rẹ̀ẹ̀rin, Ọ̀wọ̀ àti Ọ̀sẹ́ àti ìpínlẹ̀ Ondo àtàwọn ìpínlẹ̀ alámúlégbè ní àpapọ̀, ìfún tó fi dé ìpínlẹ̀ Ògùn, gbogbo ìpínlẹ̀, kì í ṣe South West nìkan òun ni wọ́n ti múra.
Kogi.
But mo fẹ́ kí a má káyà sókè, ká má káyà sókè. Ẹ jẹ́ ká nígbàgbọ́, ká nígbẹ̀kẹ̀lé nínú Ọlọ́run, ká tún nígbẹ̀kẹ̀lé nínú àwọn ètò aláàbò wa àti àwọn àṣejọba wa.
Agbófinró.
And then mo fẹ́ káwa náà ká ran ara wa lọ́wọ́. Iṣẹ́ ètò ààbò kì í ṣiṣẹ́ agbófinró nìkan, àjọṣe ni. So tá a bá ń sọ pé community policing náà, mo ní by the time tí wọ́n bá máa ya gbogbo àwọn bàbá bàbá tí wọ́n wà nínú ilé, tí wọ́n ti jẹ́ senior citizens yẹn, àwọn náà máa jẹ́ community. Ọ̀nà tó kàn máa gbà, kì í ṣe pé bóyá mò ń tú ọ̀nà tí ó yẹ, but bí wọ́n ṣe ń ṣe nílùú òyìnbó nìyẹn. Àwọn gbogbo àwọn yẹn ni wọ́n lò. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Gbogbo àwọn nǹkan tá a bá rí lákòókò yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi tó àwọn agbófinró létí. Tá a bá lè fi tó àwọn agbófinró létí direct, àwọn tí wọ́n jẹ́ olórí lágbègbè wa, ẹ jẹ́ ká sọ fún wọn, àwọn ó mọ bí ìtónilétí bí ó ṣe dé ọ̀dọ̀ àwọn agbófinró tó yẹ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Sunday Babalọlá
Ẹ ṣeun àlejò wa.
Inú wa dùn pé ẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí
A dúpẹ́ fún àkókò tí ẹ lò pẹ̀lú wa.
Fún tòní. Ṣé bí a bá pè yín nígbà míì, ṣé ẹ ò tó bá wa wá àyè?
Lágbára Ọlọ́run, iṣẹ́ ìlú ni, kò lè sú wa, kò dẹ̀ ní rẹ̀ wá.
Àmín, àmín, ẹ pọ̀.
So ẹ̀yin aráalé, òun ni ẹ ti gbọ́ lẹ́nu àlejò wa, àwọn tí a nílò láti ṣe gẹ́gẹ́ bí aráàlú àti àwọn eléyìí tó kan àwọn tó wà ní ètò ìgbọ́nu ètò ààbò àti àwọn tó wà ní ètò ìṣèjọba. Gbogbo wa la gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí àwọn àlejò wa ti gbà wá nímọ̀ràn. Wọ́n sì ń sọ fún àwa tí ọ̀rọ̀ kàn ní àwọn agbègbè tí ìfitónilétí yìí kàn pé kí a farabalẹ̀, kí a fọkàn balẹ̀ pé àwọn tó wà láti nílé ètò àṣẹ, tó wà ní ètò ìdìbò, wọ́n ń gbé ìgbésẹ̀ pẹ̀lú àwọn tó wà ní ètò àṣẹ láti rí wípé mímí kan kò ní mì wọ́n àti pé ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ àlejò wa. Olúwaṣeun Hasan.
Ó Bímbọ́.
Bá mi dágbére.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí darapọ̀ mọ́ àjẹgbádùn ètò tòwúrọ̀ yìí. Mo ní gbàgbọ́ wípé ẹ̀yin náà ti rí nǹkan kan tàbí òmíràn dìmú látara ohun tí àlejò wa bá wa sọ. Ó ṣe pàtàkì ó nítorí wípé ojú báyìí náà ni alákànfì ń ṣọ́rí. Ẹ jẹ́ ká máa ṣọ́ ara wa. Bẹ́ẹ̀ sì ni gbogbo ọ̀rọ̀ tó bá ti, gbogbo nǹkan tá bá ti ń fura pé nǹkan báyìí báyìí là ń gbọ́ pé ó máa ṣẹlẹ̀, àbí ta ti ń rí pé àwọn àtẹ̀yìn ọ̀hún rìn wá, wọ́n ti fẹ́ máa wọlé, ẹ jẹ́ ká máa fi tọ́ àwọn agbófinró létí gẹ́gẹ́ bí àlejò wa ti bá wa sọ. Níbí náà ni a máa gé pété sí fún ti òwúrọ̀ yìí. Orúkọ mi ò yí padà, èmi ní ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkéléwà yín, Olúwaṣeun Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lẹ́yìn tí ó máa fi di ìwòyí ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́wọ́ yín, oníyán ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tá a fẹ́ tí ẹ fi àpèrè tẹ́ẹ̀dì tẹ́ bá wa jẹ ètò ọ̀hún. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́, a dúpẹ́ pẹ́ òkun. Ẹ̀yin la ó máa bá o, àwa náà ni ó máa wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá látòrí ìkànnì StarTimes àtẹ̀yin tí ẹ̀ ń wò wá látòrí àtẹ Free to Air decoder. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá látòrí àtẹ Naija TV platform àti Limex World TV platform. Bẹ́ẹ̀ ni gbogbo orí àwọn àtẹ wọ̀nyí lẹ ó ti máa rí ìkànnì Kaftan Television Yorùbá wò. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ìkànnì Kaftan mẹ́ta lọ́kan ni o. A ní ti ilé tó jẹ́ ti èdè òyìnbó, ìyẹn Kaftan Television English. A ní ti ilé tó jẹ́ ti èdè Haúsá, Kaftan Television Haúsá, a sì ní ti Yorùbá. Ẹ̀yin èèyàn wa ní ìlà oòrùn, a ò ní pẹ́ dé sọ́dọ̀ yín náà tí a ó mú ìkànnì Kaftan Television Ìgbò tá ó mú wá bá yín. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ní iléeṣẹ́ ńláńlá àti ilé ìjọsìn àti àwọn ilé ìwé àti àwọn iṣẹ́ tí ẹ fẹ́ gbé wá fún ìpolówó ọjà ní orí ìkànnì Kaftan Television, ẹ pè ọ̀kan nínú àwọn tẹlifóònù nọ́mbà tó wà lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀. A sì mọ̀ pé tí ẹ bá ti pè wá, dídùn lọ́sàn-án so. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti fún wa ní àǹfààní lórí ètò tòní. Ǹjẹ́ títí di àkókò míì tí a tún máa pàdé, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnì kankan wá sílẹ̀ o. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire,